Ìgbà ìṣòro bá dé, òun tó fi lè lọ. Nígbà tí ogun bá dé, ó ṣẹ́gun fún mi. Ọ̀rọ̀ mi tó pẹ́, àbójọ́ pẹ̀lú ọ̀pẹ́. Ọmọ Ọlọ́run ìyanu. Ó ṣe o bàbá, ọmọ ìlú ṣẹ́gun fún mi. Ìbí ìwà lọ́la. Ọlọ́run ìyanu. Ó ṣe o bàbá. Olúwa ó ṣe ṣẹ́gun fún mi. Ìrẹ́lọ́ àwọn mi tí kò sọ. Ọlọ́run ayọ̀ mi. Ó ṣe o bàbá. Olúwa, Olúwa ó ṣe o bàbá. Ṣèmi ìrẹ́lọ́ àwọn mi tí kò sọ. Bàbá lọ́wọ́. Bàbá lọ́wọ́ ni. Ó sọ fún kí a lọ sí lọ́wọ́. Sábàtì lóní yẹ̀rọ worship my God. Àgọ́ sábà. Ẹ̀gbọ́n mi ní chairman nọ́ọ̀sì gbogbo Ogun State, Adéjọkẹ́ Bello. Àgọ́ worship my God. Àgọ́ fún hallelujah. Ní àgọ́ worship my God. My God. Àgọ́ worship my God. Àgọ́ worship my God. Àgọ́ shout hallelujah. Ní àgọ́ worship my God. Ọ̀ráyà sọ wípé èmi ti lọ́lọ́run lẹ́yìn mi, ẹ̀rù ní àbí. Ẹ máa gbogbo náà fi ọ̀rẹ́ Adéjọkẹ́, ó jẹ́ president níbí. Èmi ti lọ́lọ́run lẹ́yìn mi, ẹ̀rù ní àbí. Èmi ti lọ́lọ́run lẹ́yìn mi, ẹ̀rù ní ọmọ ọlọ́dọ̀ mi. Ọmọ ọlọ́dọ̀ mi. Lójú ẹni tí ó jẹun àṣálẹ́, ádàbí ẹni pé ẹ ò rí. Àṣálẹ́, ádàbí ẹni pé ẹ ò rí mọ́ ni. Yàbẹ̀sì, bákẹ́, ọba tó dára bí eléwé, ó dára bí aláṣọ. Òtítọ́ ni pé ajá ń ṣòde, ológìní ṣe. Òtítọ́ ni pé ajá ń ṣọdẹ, ológìní ṣe. Àwọn ní ìmọ̀ ìdúpẹ́ lọ́wọ́ ìbí mo yá.
Is Soweto. Is Soweto. In Africa. Atoto. Digi. No woman. No woman. Women are great. Ṣé mọ̀ pé alága obìnrin ló ń ṣènáwó? Òní dẹ̀ tún ní International Women's Day. So obìnrin, Comrade Ọláìyá, why we are here, we are here to celebrate our gallant comrade, beautiful, a woman of so many hands. She is a confidential secretary. She is also the chairperson, Nigerian Labour Congress Women. Kò sóbìnrin. Àwa ni now. Comrade Ọmọlára Ọláìyá. Torí pé ilé bàbá mi ní Ìdípọ̀tẹ̀. Ẹ dúró mi. Ríà àbí lọ́wọ́ ara nítorí Have that. She's a beautiful comrade, looking radiant today. I don't know. Torí mi ò mọ̀ pé Comrade Ọláìyá ó gallant báyìí. We are here to celebrate her and I'm happy to be here. We have our veteran. Wọ́n pọ̀ rí. Àwa wọ́n sì wọ́n ganu sí tiwọn o. Wọ́n wá yọ̀ pẹ̀lú comrade wa. So we are here to celebrate our beautiful comrade. I'm happy to be here, honestly. Wọ́n mi ò gate crash, mi ò gate crash. I was fully invited and I'm representing my person as the chairperson of NOSTRA. Ẹ ti rí NOSTRA rí? Ẹ rí NOSTRA lára mi báyìí.
Ó wà rẹ́ẹ̀dì.
So I'm happy to be here. We are here to celebrate her. I have in the house my oga, April April. She's my person, my oga for life. And my beautiful vice chairman, NCNC, Solidarity sir. Ọ̀gá wa, èèyàn wa, ọ̀dà wa, we are here to celebrate. Bàbá Akin Adébákin, àmì ò lè ṣe orúkọ bọ̀dà mú, ó pẹ́. And my sister, a person, I am Adejoke Adedamola, ọmọ bàbá Bisi the tailor, and this is my sister, Comrade Adejoke Bello, alága gbogbo nurse. Kò sí bó ṣe wù kó rí, wọ́n máa gún alábẹ́rẹ́ ṣáà. So everybody was, we are here to celebrate her. God bless your new day, long life and prosperity, my darling sister, from Ọmọlára Ọláìyá. Ẹ gbọ́ orin náà. Ọmọlára wà á pẹ́, Ọmọlára wà á pẹ́ o, dìde kó tó nà wà á pẹ́ rẹ́ ni, wà á pẹ́ rẹ́ ni, wà á pẹ́ rọ́mọ rẹ, Ọmọlára wà á pẹ́. Kò sí Jẹ̀bú bíbá rárá. Ọmọlára wà á pẹ́, Ọmọlára wà á pẹ́ o, wà á pẹ́ rẹ́ ni, wà á pẹ́ rẹ́ ni, wà á pẹ́ rọ́mọ rẹ, Ọmọlára wà á.
Ṣé Jẹ̀bú ni? Àwọn arúlé kọ́ wọn sí kórè mọ́ sí ìlú àwa Ìbàdàn kọrin Ìjẹ̀bú ẹ fi mi náà látẹ̀wọ́ náà. You are blessed. All right, that's beautiful. On this note, because we're still expecting the chairman and we don't have much time to waste. Nígbà yà máa lọ sí goodwill messages. But before that, wait, ṣọ́gbà àwọn private school náà máa ń pọ̀ yẹn, à ń sọ̀rọ̀ public school, private ilé yìí lọ. Àwọn ọmọ private wọ́n gbọ́ ya, wait, come come, bóyá ló máa gbà. Dáàdì ẹ̀ máa bọ̀, dáàdì ẹ̀ máa bọ̀.
Tí ń ṣàjọwọ́, mo fẹ́ lọ wá nǹkan jẹ. Ọmọ nílẹ̀ kìkìdé, ọbẹ̀ ẹ̀mí tàtàtà, àtòkẹ́ àtàkẹ́.
Ẹ máa fún wọn láti wọ bọ́tẹ́ ẹ̀ sí lórí kí yẹn. Ayọ̀ rẹ̀ máa ẹ̀ sí lórí kí yẹn. Máa sọ ẹ̀rọ tó wà mẹ́ ayọ̀ wọ̀ yẹn.
Tíṣà ń wí láti January, June tún dé, ó ti sọ sọ sọ. Bí o bá fẹ́ ní ó kù sọ́wọ́ rẹ̀.
Ṣọ́gbà kò sí lórí kí yẹn. Máa já yín tó máa sọ ẹ̀rọ tó wà mẹ́ kò gbá náà. Now, ìkan tí mo expect ẹ̀ ọkọ kò sẹ́ni tó rántí. Abẹ́ igi òròǹbó ṣe ibẹ̀. Ta ló kọ́? Ó yá, mò ń bọ̀, mò ń bọ̀. Ẹ jẹ́ sá, let me go to, mò ń bọ̀. Ẹ jẹ́ àṣẹ, let me go to another goodwill message. I'm coming, please have your seat. Yes. Ṣé wo òdùrú? Ọmọ ajínigbé ṣeré. Ẹ bá fún wọn látẹ̀wọ́ dáadáa náà. Kí ló wí mà? Ẹ̀yin lẹ sọ pé àtọwọ́ ẹ̀yìn tó, please, please, let's appreciate him, please. You are blessed, my comrade sir.
Soweto. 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 Aluta. Victoria. Firstly, let me appreciate God Almighty for today, because the woman celebrating birthday Happens to be a woman of many parts. A woman of timber, caliber, iroko, mahogany, whatever you can say. Because being the first lady of the state Aluta is not an easy thing. Because when you pick the first man, which is Beko, I think she happened to be the second person. And to lead a woman in the state is not an easy thing. Even in the local government, you know. So she's a lady of substance. And she has some qualities which is very difficult to find in any other woman. She's very versatile. She's courageous. And she has a listening ears. Let me tell you, she's somebody that when you offend her, she will tell you to your face. She won't even, versatile, very okay, and she's very diligent. So I think she deserves a round of applause. That's number one. And during her tenure, she has organized a lot of symposium, a lot of good things that benefit both men and women, especially the comrades and other people. So she's a good leader. Like somebody said, you are a leader, you are a leader, you are a leader, you are. And she combined everything together. She displayed the spirit of black awareness. She's black and beautiful. You know. And plus, you know, when you know her very well, when she walks, she walks swagalicious, which is more than majestically. Even when she smiles, she doesn't smile in vernacular. Are you getting my point? So you have really tried for the state. You have tried for Nigeria Labour Congress, and by the special grace of God, God will continue to be with you. God will multiply you. You will never know sorrow. We want to celebrate many more years on earth. And by the special grace of God, you will sit down and reap the fruit of your labor. And all your prayer will come to reality. Congratulations. Happy birthday. Thank you very much.
A very great man indeed. Another statesman. You are blessed. Ẹ bá fún ọ láti wọ́n dáadáa tó wọ́n lọ ẹjọ́, please. Àwọn máa ṣe lálàáfíà bí wọn ni kò ní draw. Now, before I call the next person, please. 20,000, báwo ni ká ṣe pín in? How do we go about it? Ẹ yá mi, ẹ yá mi láì díẹ̀. Báwo ni ká ṣe pín in? Okay, let's do it this way. Nígbà kan, eré kan wà tó ń pè léré Fáfúnkẹ́ àti Fìjàbí. Ìpolówó ọjà méjì ló wà bẹ́ẹ̀ tó popular gan. Tó bá jí ẹ lójú oorun ẹ kó lè rántí. Ẹ tó bá gba méjèèjì kó gba 20,000 straight. Àbí that's my lord? Ó yá, quickly. Ìpolówó ọjà méjì ló popular nígbà yẹn láyé Fáfúnkẹ́ àti Fìjàbí. Àwọn 90. Ah! Ẹ ní sùúrù o.
Ẹ sì máa rè o. Ee, nǹkan dára fún wẹ̀ lásán. Ee, nǹkan dára fàṣọ fífọ̀. Ee, ẹ̀wò ẹ̀sìn kẹrin di ọ̀rọ̀ wa. Gbogbo kòkòrò ara kọjọgbọ́n. Gbogbo ìgbà tí ẹ ò lè ráyè. Èélá ìṣáká ẹ wá bí gbà lọ. Ó ń fọṣọ wọ́n kì í jáṣọ ó ṣá. Ó lè gbogbo kì í jẹ́wọ́ ọjà rẹ̀.
Sọ́gbà kò sí lórí kí yẹn. No, àwọn ti miss àwọn gbogbo ń bẹ sẹ́yìn ìrántí rí. Lórí kí máa gbọ́, máa kọ́ mi, I'm coming. Sọ́gbà á ní kò sí lórí kí yẹn náà, àwọn olórí wà bí náà. Ọ̀dà, I'm coming, I will give you that. Ó sì pè yàn méjì ní I'm coming now. Let me go for the next ẹ̀mọ́. Ọ̀nbọ̀, what's come? What's the name? Come, come. Tálẹ̀ ní kejì yẹn náà, ẹ máa bọ̀. Who is the next person, please? Ẹ máa bọ̀. Kó má dà pé mo kó wọn kúrò bí. Please come. Ah, definitely. Tálẹ̀ ní kẹta. Please, we have DJ here. Olóyìnbá. Bàbá mi, please, ṣẹ́jú méjì fún ọ̀ká wo the best dancer ká fún olórin straight. My brother, you said please, ẹ jọ̀ọ́. Before I call on the next person for the goodwill messages, ẹ jẹ́ àwọn the best dancer now, then I'll give that 20,000 straight. Olórin yẹn dà, please, on stage, please. 20,000. Looking for the best dancer now, please. All right. Olórin yẹn dà.
Ẹ̀yin lẹ́nu jọ́ọ̀jì wọn kì í ṣàwọn ọmọ jọ́ọ̀jì o. Ènìyàn ṣe bí Ọlọ́run ọba wọ́n ti kọ́ Ènìyàn ṣe bí Ọlọ́run ọba wọ́n ní kò lè pọ̀ sí i. Wọ́n ní bí ó ti yà wọ́n wípé kò ní ṣe é ṣe o. Wọ́n ní kò sáyé. Ènìyàn ṣe bí Ọlọ́run ọba wọ́n ní kò lè pọ̀ sí i. Wọ́n ní bí ó ti yà wọ́n wípé kò ní ṣe é ṣe bàbá mi ṣe. Wọ́n ní kò sáyé lókè. Wọ́n ní kò sáyé lókè. Bóyá wá gbọ́ wù mí láyé. Hallelujah. Hallelujah. Ìfẹ́ kan hallelujah. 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 Ó ti wà lára lórí wa ibi tí wèrè kan bí ilẹ̀ tí ìbọn sílẹ̀ bá fún láti wọ́n. Mo ti fẹ́ sáré lọ fún ẹkú sọ́ọ̀lì fẹ́ sáré lọ pure water. Out of this two never bọ̀ bí náà. Kò yí sí náà láti gba 20,000 lásìkò yìí. Oṣù sápá ni wọ́n bí àwọn aráàlú. Oṣù sápá ilé. Alpha! Ẹ bẹ̀rẹ̀ báyìí, ẹ jọ, who do we give that 20,000 to? Àwọn méjèèjì. Ah, obìnrin ẹ bẹ̀rẹ̀ o. Please, I'm looking for the best dancer, please. Who is the best dancer now among? Kò sẹ́ni tó jójó ológbólógbó náà méjèèjì ẹ̀ ká fún ọ lọ́wọ́. Hold on, I'm coming, I'm coming now. Before that, please. Hold on, relax, I will still call you. Let me go for the third moving messages, please. Ẹ bá fún wọn láti wọn, I will still call them, please.
Yàgàfì ọmọ arákìnní lórí ẹgbẹ́ kò tiẹ̀ rí o lọ sí pépé ní odò olórí burúkú ilẹ̀ wa. Lérò kà wípé tọ́wọ́ ti bẹ́ẹ̀ lè bẹ̀ ìbò ló máa kú. Olórí burúkú ilẹ̀ wa wípé kò tó lọ́rùn lọ. Wọ́n wá gbà kò tiẹ̀ rí ó wá di ilé ìwé ní odò. Láyé oṣù 3 péré lórí báyẹn ṣe fẹ́ kó rí bẹ́ẹ̀ mà kó lórí fún mi kó ṣe ọmọ ọlọ́jọ́ yìí. I love you, sister. Èrò wọn ni pé ìjànà rẹ̀ wọ́n pàdé ko. Èrò wọn ni pé kò tẹ̀lé sílé kó máa wọ́ bẹ̀ẹ̀ kiri. Èrò wọn ni pé kò ṣe bí erin kò tẹ̀tẹ̀ kiri. Ẹlẹ́dàá mi ò ṣe oṣù bí